Mi rí plate number.
Ẹ jẹ́ á play ẹ̀ náà.
Ọ̀yọ́ àbí nǹkan. Ọ̀yọ́ àbí nǹkan ní plate number ẹ̀. Mi ò rí dáadáa. Ìyẹn mo fẹ́ wò. This car, tá bá lè get it, ó dà pé òun ló kọ́kọ́ wá lẹ́ẹ̀kan. Ìgbà tán park, òun ló dúró sẹ́gbẹ̀ẹ́ wọn tó wá lọ.
Ẹ jẹ́ kọ́kọ́ record sí i.
Òun náà ni, òun náà ló Wọ́n á máa mọ̀ pé òun ní.
Òun ló drive.
Ṣe pé òun tọ̀. Ṣé ti rí nǹkan? Lẹ́yìn ìgbà yẹn ó move round. Wọ́n á mú kinní kan ló fi gba kinní yẹn. Ó mú òkúta, ó mú nǹkan kan.
Handkerchief ló fi sọ́wọ́. Ọwọ́ ló fi gbá. Ó fi kíní ẹ̀ press ẹ̀ bí i magnet.
No, bí ó ti fi wíìkì ẹ̀.
Ó fi nǹkan kan gbà, ó fọwọ́ tẹ̀ lásán. Mo rò pé ó ti ní nǹkan kan tí wọ́n ń lò. Ṣe rí ọwọ́?
Ọ̀, ó fi nǹkan kan lò. Woman yìí tó ń bọ̀ ló distract ẹ̀. Ó rò pé òun ló ní mọ́tò.
In particular, irú mọ́tò tí wọ́n ń ṣọ́ lélẹ̀. Ó ti fi ń gain confidence ìgbà tí ò rẹ́ anybody tó súnmọ́ ara mọ́tò ẹ̀.
Mọ́tò Bọ́ọ̀sì tún dé, ó tún ti sá padà. Ẹ ti understand? Ó tún wá padà lọ sórí mọ́tò tiẹ̀. But ó ń gain confidence wípé òun ló ní mọ́tò.
Ó ń gain confidence ìgbà tí ò rẹ́ anybody challenge ẹ̀. Anybody bá fẹ́ challenge ẹ̀, yóò lọ bọ́nu mọ́tò ẹ̀ á lọ.
Ara bọ́ sínú mọ́tò tiẹ̀. Ó ti lọ wá nǹkan kan. Ó ti rí pé mọ́tò òun bàjẹ́.
Ṣé rí nǹkan kan tó ṣe bí ìgbà tí mọ́tò òun bàjẹ́.
Lòun fi dúró síbi, ó ti rí pé òun cause traffic.
The lesson we have learned from here is any car tó bá bàjẹ́, we must not allow the car to stay níwájú mbẹ́ or oversight.
Ẹni tó bá park sí tó bá ṣe stay, must position. People must not leave that place until
People must not leave that place until the car moves. So ara nǹkan tí mo fẹ́ ká ṣe nìyẹn. So we have learnt a major lesson now.
Yes.
Yeah. Irú ẹni tẹ́ ẹ call attention ẹ̀ tí mọ́tò ẹ̀ bàjẹ́, tí ó ń tún mọ́tò ṣe yẹn. So as much as possible, somebody must challenge the person pé kí lẹ̀ ń ṣe mẹ́rẹ̀, ṣé mọ́tò yín bàjẹ́ ni?
Somebody must not there.
Okay. Ojú ò ní kúrò lára ẹni yẹn.
And ojú òun sì ní kúrò tí ó fi kúrò níbẹ̀.
So that's a lesson we need to learn.
Ah, mi ì rí tí máa rí scenario yìí máa ń mọ̀ pé nǹkan kan, pé something is going wrong. At that time, camera mẹ́rin mò ń lò papọ̀.
Ẹ wò,
Ó ti di kíní yẹn. Wow, pápápá. Wow. Wow. Eh? Eh? Ó ti ń yọ náà nìyẹn.
ó ti yọ nìyẹn.
Kò pé 1 minute.
Ṣé rí n tó ṣe? Abẹ́ mọ́tò ló gbé sí o.
Ó nìyẹn, ó ló gbé wọnú mọ́tò yẹn. Plate number ni mo ní interest.